Olóríire òní, ọmọ onílùú Ìgbórè lábẹ́òkúta, egígún ẹ̀gbá nílé bàbá rẹ̀ ò gbọ́dọ̀ jó lábẹ́ ọ̀dán. Tó bá jó lábẹ́ ọ̀dán, àwọn bàbá yẹn akọ̀gì ẹ̀dẹ̀ ọdún ni wọn ò lè jó. Ọmọ alákejọbí, ọmọ asẹ́tìmù kíkan, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn á sì máa dùn yùngbàyùngbà. Ọmọ Ìgbòrè àṣà, ọmọ aṣáwo kó gbé ni, ọmọ aṣetútù kó gbé èèyàn, ọmọ afátawẹ́wẹ́ mutí ògógóró, ọmọ agbọ́dọ́sìn, ọmọ agbọ́dèrè, ọmọ olójúde gbàgàdà àgbààgbà tán, ọmọ ọlá ọkọ̀ tó nìṣẹ́ rí, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń ṣòwò, ọmọ ẹ̀yìn ọlọ́kọ̀ tí ń ṣèjìgbara ìlẹ̀kẹ̀, ọmọ ògèdègèdè ọlọ́kọ̀ àgbọ̀ yẹbẹyẹbẹ lórí omi, ọmọ káfọ̀páwà kátúfàjẹ̀wà, ògèdègèdè ọwọ́ ni bàbá yín fi ń wakọ̀ délé ìṣẹ́rí. Ẹ̀yin lọmọ Ọlọ́fin Àjàyè, ọmọ òrokò ìlàdó, ọmọ olókè ìjayà tí ń bẹ lábẹ́ òkúta, ọmọ ẹ̀gbálíṣàbí, ọmọ agbòǹgbò àkàlà, ọmọ aláṣẹ tí mú kíkan. Wọn bí ọ̀lákẹ́ ó gbó lẹ́nu bíi jẹjẹ, wọn bí onígbòrè àṣà, ẹnu rẹ̀ dòjé. Alákejọbí, ọmọ aláṣẹ tí mú kíkan, ẹgbá méjì kì í jara wọn níyàn, bí kan bá ń pe báàsì, èkejì á máa pe báàwà nílùú bàbá tó bí ọlọ́mọ. Ayọ̀mídé Sálíù Adéníran.